Mọ́mí, wàhálà ti wà gidi gan ni o.
Wàhálà kẹ̀.
Ó ń rọbí mà ní láì lóyún.
Ṣóyún wà nù rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Náà wà dábàá yìí.
Wọ́n bẹ́nu ilé.
Iná jọ mi o.
Bàbá! Bàbá! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí. Ikú bàbá ọkọ mi mo ti bá ọ.
Mo gbé.
Ṣó máa dùn mọ́ yín nínú bẹ́ẹ̀ ṣe wà yín sí pé ìyàwó kú mọ́ mi lórí?
Ọmọ èyí ò mọ nǹkan kan.
Sọ́ọ́rí tí nǹkan bá ṣe ọmọ mi, ẹni tí ọ̀rọ̀ ọ̀sán.
Ọlọ́run ọmọ ní jẹ́mi òrógùn àsùnlé ká.
Ṣé àwọn bàbá ti gbà?
Dájú ò gbọ́.
Ìwọ tó ṣe aládé ní màlábọ̀ òde ògbèrè láró òde ògbèrè.
Lásìkò tẹ̀lé wọn.
Alámọ̀ níjàgbó.
Gbogbo ẹ̀yin ẹlẹ́yẹ, ọ̀rọ̀ rèé o, mo tọ́ bá sì yá kan kì í pẹ́ mọ́.
Please wake up to be.
Oògùn tí ò jẹ́ ewé ẹ̀ náà ni ò gbé.
Ah, ó dáa. Ah, ṣé àwọn pààrọ̀ tán ara wa jẹ? Èmi ń gbádùn ní ààyè o. Kódà bí n bá tún táyé wá, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ yìí náà ní í ṣe. Ọ̀ ṣé ti oúnjẹ tó wù mí tí mọ̀mọ́ ń jẹun gbogbo ìgbà ní ká sọ ni? Ẹ́ àbí ti ṣéǹgì ọ̀gá mi tó jẹ́ pé lọ́pọ̀ ìgbà lọ́pọ̀ ìgbà báyìí ní wọ́n mọ̀ gbàgbé ṣéǹgì wọn sí mi lọ. Ọ̀ọ̀ kí ni? Ọ̀ wo àwọn kíní olówó tẹ́ mọ́ ń ṣe ní ìsìn, èmi ò lè fowó mi ṣe léyìí o. Ah, lówó tó ti wà nínú kóló mi, bí báyìí fọ́ kóló mi báyìí ní ìsìn tí mo já kóló mi, owó tí ń bẹ ń bẹ ó tó mi ralẹ̀ nílùú wa, nílùú Ayékalẹ̀ lọ. Àwọn ará Ayékalẹ̀ ó mọ̀ gbà o. Gègé gègé. Bọ̀dà Báyọ̀ lé.
Báwo ni?
Dáadáa ni bàbá mi.
Àsìmáwò.
Bàbá.
Kí ló ṣe?
Dáadáa ni, ṣé dáadáa lẹ wà?
Jọ, bébì mi ńkọ́?
Bébì yín ń bẹ lókè. Ọ̀ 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 ètò ọ̀nà kí lẹ́ mu? Sẹ́mu júùsù? Omi ẹlẹ́rìndòdò.
Bá mi pè sọ pé mo wà sálẹ̀ jọ.
Ẹ ò dà, ẹ jẹ́ ń pè wọ́n wá. Àǹtí Mọ́rẹ̀wà, sẹ́sí lèdí, ọmọ ilẹ̀ yóò bàjẹ́.
Ah, Kìkíọlá, ó mọ̀ pé mi ò lè ra nǹkan kí n má ra tiẹ̀ mọ́ náà. Gold tiẹ̀ lásán, ó cost mi ní ₦1 million. Ó dẹ̀ máa dé in 2 weeks. Oh, Báyọ̀lé wọn bíbá jẹ́ kí n pè é padà ṣùgbọ́n ọ̀rẹ́ mi.
Baby, ìwọ ni ìdùnnú mi, ọmọ rẹwà. Látìgbà tí mo ti pàdé ẹ̀ ní inú mi ti ń dùn, ayọ̀ mi dẹ̀ ń kún. Baby, I want you to be the mother of my children. Will you marry me, my love?
Yes, I will just put it. Oh my God, this is so beautiful. Oh my God, this is diamond.
Baby, thank you for saying yes.
Thank you for saying yes.
I love you. I love you. Please, baby, I want you to do me something.
Oh my God.
Now, you do me something now, okay? You go upstairs there, eh? You change to something very, very nice, and we hit the road. Trust you, baby.
Ọlọ́run ọba, ìfẹ́ mọ̀ dùn o, ìfẹ́ ládùn ó lárinrin.
Uh-huh.
Ah, Bọ̀dà Báyọ̀lé, congratulations.
Ó ṣé, Asmau, ó ṣé. Tiẹ̀ náà dé.
Àmì o, àmì, àmì, bàbá mi sì wà ń sẹ́.
Ah, sọ́kọlọ́kọ.
Bí bó wà ní bàbá mi sẹ́rí, ara mi kàn ń ṣe bẹ́ẹ̀bù para lásán ni, èmi sì ń bó ní rẹ̀ yọ̀. Ẹ wò lọ́jọ́ ìyàwó àwọn aládé èmi rẹ̀ ọ̀gá mi ṣe ìyàwó wọ́n mọ̀ gbà ní ṣẹ́ lè mú mi ní ìsìn.
Wo gbogbo nǹkan tó bá ti ní.
Kí n gbé wá ní jíjẹ ní mímu.
Gbé wá. Gbé wá.
Ẹ kú oríire. Kí sì ní, kí sì ní, kí ní bá ń lé.
Ọmọ rẹwà ọ̀rẹ́ mi.
Yes o.
I'm so happy for you.
Thank you.
Bí gbogbo nǹkan ṣe ń lọ sí, inú mi dùn gan. You deserve all the happiness you're getting because ìwọ fúnra rẹ̀ èèyàn tó dání ẹ.
Ẹ ṣé ọ̀rẹ́ mi, like mi tiẹ̀ mọ̀ mi nǹkan bó ṣe ń ṣẹlẹ̀ right now kò tí ì yé mi. Bayonle surprised me. Like hey, I still can't wrap it up my head. Like mi ò believe nǹkan tó ń ṣẹlẹ̀. Ó gbé mi lọ sí luxury, luxury shops, like to go and get lovely things. Like mi ò believe nǹkan tó ń ṣẹlẹ̀. Mi believe o, eh, Kiki, mi ò believe up till now. Ó ṣì dàbí dream. Like I'm happy, latest bride.
Hey. Oh yeah. Ah, ọ̀rẹ́ mi, àbó rí pé apẹ́kọ́ tó jẹ kò kí ń jẹ́ bàjẹ́.
Ti rí báyìí.
Hey, ọ̀gá, I am so so happy for you.
Ó ṣe ó ṣe.
Irú eléyìí la máa máa rí o.
Àmì o.
Ah, àmì o, àmì, àmì.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Kò tí early láti bẹ̀rẹ̀ question yìí ṣá.
Kí ni nǹkan náà?
About your wedding dress.
Oh yeah.
Ẹ dúró, dúró, dúró. I want you to know that diamonds àti rhinestones ló máa wà lórí ẹ̀ o.
Kìkì dé, ó dé.
Nothing short of that o.
Ah, but ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dúró náà, mo tún ń ro nǹkan kan.
Okay.
Àbí ṣé ká mú gèlè àti aṣọ, maybe like fuchsia pink and then aṣọ yẹn máa wá jẹ́ bí gold. Kí lẹ feel?
Ah ah. Èwo ni combination arúgbó látọdún wo ló ti ṣe rí àwọn combination yẹn? What happens to burgundy, teal, àbí beige?
Ah, those are nice colors too.
Èmi trust yín.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ah.
Ẹ ṣáà dá gbogbo ẹ̀ dá mi. I will sort everything out.
Kiki, Kiki.
The colors, the fabrics, everything. Ẹ dá wọn dá mi.
Èmi mọ̀ pé you are the life of the party.
Yes.
So bí mo ṣe wà ẹ́, ọkàn mi balẹ̀. I know you can handle everything.
Hey, I kuku trust you. Fashionista. Oh my God.
Anyway, mi ò ní problem pẹ̀lú ẹ̀yin girls. Èmi believe pé especially with Kiki, everything máa stand out ni. Like èmi kò fẹ́ enjoy ni o, kẹ́kọ̀ọ́ carry on.
Máa gbádùn ara ẹ ò ní problem. But I have one problem with you.
Ah.
This your tacky attitude, your kind of lifestyle. Bí kéèkánná méjì ti yọ, bí kò kú mẹ́ta, àbí kò kú méjì, àbí kíkan ti kán lórí.
Ṣé mo pé iṣẹ́ náà?
Wá, àwọn tó fẹ́ lọ fẹ́ wọn ń ṣe báyìí o.
Wo, ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. Ìwọ. Kí ló ṣẹlẹ̀? Má worry, má worry. A máa
Gbogbo poise, gbogbo poshness ló kú báyìí o, kì í ṣe tacky lifestyle o.
adjust.
Ó better.
Máa adjust.
Orí kan náà. Ó better.
Well, I mean,
So girls, cheers to the new bride.
Oh yeah, let's cheers to that.
ah, that's true. That's true. That's true. That's true. That's true.
Cheers.
Cheers,
Cheers.
Cheers, darling.
cheers.
Wo, mo máa mú ṣé gé lọ́jọ́ yẹn.
Ẹ ṣé o. Ah, má lọ yó o.
Mo máa mú báyìí, máa gbé kọ́ọ̀pù mi sórí báyìí, máa forí rìn lọ́jọ́ yẹn.
Kìkì, má lọ yó o, má lọ yó o.
Dírẹ́sì mi máa wọ́lẹ̀ báyìí ni. Wọ́n máa béèrè pé ẹ̀jọ̀ ta ni ìyàwó náà ẹ̀yin méjèèjì.
Ah ah, jọ má lọ múra jọ níyàwó lọ. Ṣáà pé mo gbọ́dọ̀ fine. Má yẹ kí Báyọ̀ lè sọ pé àkílódé jọ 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 jọ. Èmi nìyàwó.
Má worry, má kẹ́rù báyìí.
Èmi nìyàwó. Ta ló ń pè mí?
Asmau. Mo lè tún gbà lọ báyìí. Asmau!
Ọ̀gá, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
No, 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 wait. Ṣé fẹ́ máa kà mí lóhùn ni?
Ẹ má bínú,
Ẹ sún sẹ́yìn jàre, ẹ má kó sí mi nínú pẹ̀lú gbé, ẹ má bínú tẹ bẹ̀rẹ̀ nìyẹn.
ẹ má bínú, ẹ má bínú ṣá.
Come on. So, kí ló wà fún lunch?
Lunch, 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 lunch. Ah, ẹ ṣé ìtàwọn Pasuma wa ń kọrin? Àwọn Pasuma.
Ábọ̀mù ni. Ẹ wo oúnjẹ ọ̀sán ni mo sọ jàre.
Ah, ah, mo tún ké èbó mébò.
Wà fún oúnjẹ ọ̀sán.
Oúnjẹ ọ̀sán ní jẹ́ lunch.
Lons, ẹ gbogbo ohun tẹ́ bá fẹ́ láṣẹ fún yín ní lons.
Okay. That's fine. Ọmọ bá mi dín dòdò.
Dòdò.
Àti ẹyin. Wàá dẹ̀ bá mi garnish ẹ̀ pẹ̀lú sausage, lettuce, green beans. Wàá dẹ̀ jẹ́ kí sauce yẹn kó pọ̀ dáadáa. And mind you, gbogbo nǹkan tí mo sọ yìí, má jẹ́ kó kọjá 10 minutes.
Ìṣẹ́jú 10.
Oh God.
Oyè mi, ẹ dákun, ṣé gbogbo garnishment, garnish, sausage, wo everything tẹ́ ẹ sọ ní ìsìn sà, ṣé ẹ̀yin náà ni ẹ máa jẹ?
Madam yìí, ṣé o fi máa ká oúnjẹ sí mi lẹ́nu ni? Àbí ṣé daddy ló nílé ni àbí mummy ló nílé?
Ọ̀gá wa.
Please get out of my front and get this thing done.
Ẹ má bínú, kì í ṣe pé mò ń pè yín lálájẹkú o, èmi ń bá yín ro ti gàìdẹ́ sàn mọ́ náà níṣẹ́ mọ̀ pé nígbà támàlà àti ẹja wọn ò tí ì jókòó níkùn yín, bàbá tó wá ṣe garnishment, dòdò, ẹyin, gbogbo ìtẹ́ ẹ̀ka ní ìsìn, báwo ni ó ṣe wá gàìdẹ́ sí níkùn yín? Ìyún lèmi ó ṣe yọ̀dà yọ̀dà dáadáa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, woman yìí, ṣé fẹ́ máa ká oúnjẹ sí mi lẹ́nu ni? Nínú ilé daddy mi, àbí mummy ló nílé ni àbí daddy ló nílé ni? Please get out of my front.
Sorry sir, sorry, sorry sir, sorry sir, sorry sir.
Come on, Yeah, my house o. Oh, sis. Ebi ni o.
Boy, you are enjoying yourself. Oh, jáde lẹ́yìn, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ebi ń pa mí jàre, mo ní ìjókòó jẹun lé náà.
Ebi báwo? Where is Asmao?
Asmao. She just left here. She lọ sí oúnjẹ jàre, you know her.
You and this girl. Anyway, that's all about that. Guess what?
What, sis?
Guess now. Try and guess, you know.
You know I'm not good at guessing. With all this excitement on your face, I can see, but I'm not good at guessing, please.
Anyways, tó ṣe lo mọ́tò èmi àti mọ́mì nínú ilé, ó ti tó. So, I got you a gift and here is your car.
Wait, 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 are you joking, sis?
I'm not joking.
Wait, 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 are you joking? Let me have it first.
No.
Wait, sis, stop playing with me. Where's the car?
The car is outside.
Where? Sis, let's go see it. Woo! Let's go!
Bro, this is beautiful. I told you. I told you you would like it. That's your car. That's your car.
Don't worry, sis, this is beautiful.
That's your car.
Bro,
Beautiful, beautiful. Ẹ kú oríire. Beautiful. Ọ̀dà mo fẹ́ bàbá yín yọ̀.
Wọlé, wọlé, wọlé mu. Don't mention, just check it, drive it out.
Wow.
Enjoy your ride. Cruise down Lagos.
Èwo wèrè bá ń sílẹ̀kùn, bá ń sílẹ̀kùn jẹ́ bá ń sílẹ̀kùn. Jésù ra mọ́tò fún yín, èwo wèrè tí qualify àti wèrè. Ah! Bọ̀dá mo fẹ́ mo ti ń lọ. Ah! Ẹ sáà rọra, ẹ máa wẹ̀ yíyí o, ẹ rọra o, ẹ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ wá, kọ́ wá.
Pẹ̀lẹ́ mà.
Ó mà ga ọ. Òyìnbó tó fún gbèrà lọtí, òun ló jẹ́ kí gbèrà máa sọ òyìnbó. Ṣẹ́bi ẹ̀ wá ni. Ẹbí ẹ kọ́, èmi lòún ṣe kí bẹ́ẹ̀, ẹ pẹ̀lẹ́ mà. Ló kọ̀ kí gáún bẹ́ẹ̀ yẹn. Kò kí ń ṣẹ̀bi ẹ̀. Ọmọ rẹ̀ wà tó wù ẹ́ ṣùṣùṣùṣùṣù tó ra odindi mọ́tò tó gbélé ẹ lọ́wọ́ yìí. Òun ló jẹ́ kó máa ṣe kí báyìí. Òun náà dẹ̀rẹ̀ tó bá dé, ó máa wá rí mi. Á wá sọ fún mi nǹkan tó rí lọ́bẹ̀ tó fi ṣẹ́wọ́ kò á sọ. Ẹ pẹ̀lẹ́, kẹ́ni nice day o.
Ìwọ ló ń gbá géètì bí ìgbà tí wọ́n fowó wú ẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ àsìmọ̀ wù. Àsìgbé ọmọ inú wọ́ọ̀dù tán pé lásìmọ̀ wù wá.
Wá, ṣé èsè pọ́nmi rẹ burú? Ṣé èsè pọ́ ọwọ́ wèrè?
Ìwọ kí ni mo fẹ́ bọ̀ sọ̀rọ̀ ni.
Ó bàtà ń sọ̀rọ̀. Èmi jẹ́ bí ẹgbẹ́, èmi jẹ́ bí ẹgbẹ́ rẹ ló ṣe máa bá mi sọ̀rọ̀ bákan bákan bákan. Sórí rẹ pé o.
Ó fi ní sọ́wọ́ ni.
Ogun mọ igba ọ.
Mọ̀rúfù.
Etí rẹ di láyé, ó tún di lọ́run, olòṣì ọmọ ẹrú pa, olòṣì olórí burúkú, ọ̀rẹ́ wèrè.
Mọ̀rúfù. Ìmọ̀ gbọ́ra mọ̀. Mọ̀rúfù. Àtọ́mọ̀ ìfirin gbá mi létí ní àbò yóò gùn. Mọ̀rúfù. Mọ̀rúfù ọmọ Ajíbíkẹ́. Ìmọ̀ gbọ́ra ìran.
Ah, Alájà Sàrùmí, kí ló dé tẹ̀ ń ṣèyàn bí ọ̀ka? Ìkà dẹ̀ ni yín o. Ìkà ni yín, mo mọ̀ pé ẹ̀ ń test mi ni. Ó lẹ ṣe béèrè question tẹ́ béèrè yẹn. Kí lẹ mean? Ah ah, ah ah. Ṣẹ́yìn ti gbàgbé ni wípé àwa ti bá a lára ṣe, àti bá a jèrò ṣe. Ó wá ti wá dìgbà tiwa, ẹ wá ń béèrè pé báwo ló ṣe fẹ́ jẹ́. Kò síbi tá a ti ṣe wedding ni. Jẹ́ kí n rán ẹ létí ìkan. Ǹjẹ́ o rántí? A ṣe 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 a máa ṣe lọ sí India. Àá, ṣó ti gbàgbé ọmọ wa, ọmọ yẹni ni tó fẹ́ aṣọ àyíkì. Indian. Tá láti lọ sí India ká lọ bá wọn ṣe, tá a ṣe fún ọ̀sẹ̀ kan. Ó wá ń sọ pé kíní. Anyway, jẹ́ kí n tètè máa rán ẹ létí báyìí sìn. Láàárọ̀ ọjọ́ yẹn aṣọ tá a máa wọ̀ ó ti wà ńlẹ̀. Fún àwọn ẹgbẹ́ wa nìyẹn. Ìta máa wọ̀ lọ́sàn-án ní lavender kan báyìí tí mo mú. Lavender so cute. Wàá love ẹ̀. Ìyẹn la máa wọ̀ lọ́sàn-án. Ṣé wàá rí ta lẹ́ni pabambarì? Àwa mẹ́ta nínú wa péré la máa rà. Mo ṣẹ̀ṣẹ̀ pick design yẹn tán ni, mo máa send ẹ lọ sí Switzerland because diamond tó fẹ́ fi ṣe, wọ́n máa build ẹ̀ ní real gem ni. So àwa mẹ́ta péré la máa wọ̀. Òhẹ́, mi ìfẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé ó wọ́n àbí ó wọ́n. Ṣáà máa get owó ẹ̀ ready. Ìjọ yẹn báyìí, a máa bì bí glass ni. Ó mọ bí glass ṣe máa, ah, wọ́n máa pé ṣéyàn ló dúró ìṣá àbí stones àbí gems àbí diamonds. Èmi ò sọ fọ́rẹ́ ẹ pé ọ̀kadà ni wọ́n fẹ́ hampari o. Èmi ò sọ fún un. Èmi náà ò dẹ̀ ní sọ nǹkan tóun náà fẹ́ ha. Ẹ̀yin ẹ máa jọ ṣe competition ní tèmi dẹ̀ fẹ́ há, mi ò ní sọ fún wọn náà.
Mummy, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Alájà, ìyàwó ló dúró síwájú mi, ó lóun fẹ́ bá mi sọ̀rọ̀. Má dá lóhùn ìyàwó ọ̀sìngì. Ó ti fẹ́ẹ̀ ṣe spa pa. Ah, ojoojúmọ́ ló lọ sí spa, mo ní kí ló dé? Bọ̀wọ́ ẹ ó wọ̀ tẹ̀.
Mommy now.
Ẹ à á sọ̀rọ̀ dáadáa later. Má gbàgbé ọ̀rọ̀ aṣọ yẹn o. Àwa náà máa wá spa kan lọ. Àwa spa tá máa lọ, má worry. Journey to remember ní ó yẹ kó sì yẹ. Theme wedding nìyẹn, journey to remember. Oh, okay. Màá pè later, màá pè later, màá pè later. What is it? Kí ló fẹ́ bá mi sọ? Kí ló ṣe ẹ́ tó ń? It's just, you know what? Jókòó kó fọkàn ẹ balẹ̀. Kí ló dé tó ń kọ́kàn sókè báyìí? Kí ló ṣe ẹ́?
Mommy, Bayonle is frustrating me.
Huh? Ah, ah.
Ó ti sú mi. Ah, this guy is frustrating me.
Ẹ wo,
Ó ń pin mí lẹ́mìí gan ni.
ìyàwó, nǹkan kí nǹkan tí ì bá ṣẹlẹ̀, kọ́kọ́ fọkàn ẹ balẹ̀. Mi láì bó ṣe ń sọ̀rọ̀ yìí o. Má Kẹ́mi sókè, kọ́kọ́ fọkàn ẹ balẹ̀. Just má wo overwork ara ẹ o. O gbọ́ mi? Kọ́kọ́ calm down no, calm down.
Ah, calm down.
Calm down. Kí ló ní sùúrù?
Mommy, calm down.
Kí ló ṣe Báyọ̀lé?
Olúkóyè Àrìnkóyè, Olúkóyè Àrìnkóyè, Olúkóyè Àrìnkóyè. Láti wákàtí lọ, mo fẹ́ kó kó gbogbo iye Báyọ̀nlé ọmọ Àbẹ̀bí kó kó kúrò nínú ọpọlọ ẹ̀, kó wá kó ọ̀rọ̀ èmi Kìkì Ọlá ọmọ Àṣàkẹ́ sínú ọpọlọ ẹ̀ láti wákàtí lọ, kó má rí tẹlòmíràn ro. Olúṣàlálà o, Olúṣàlálà o, Olúṣàlálà o. Láti wákàtí lọ, Báyọ̀nlé ìwọ ọmọ Àbẹ̀bí, ọ̀rọ̀ èmi Kìkì Ọlá ọmọ Àṣàkẹ́ nìkan ni kò máa fi ṣàlálà láti wákàtí lọ. Bẹ́ẹ̀ ni kò rí pó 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 àbálá èṣù.
Wọ́n ní pé àìláṣọ lọ́rùn pàkà ó tó àpérò fọmọ erin wo. Ọ̀rọ̀ Báyọ̀nlé ò yé mi mọ́. Ó mà sún mi, mi rí Báyọ̀nlé pé mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ha! Lẹ́yìn tí mo ti ń gbàdúrà pé Ọlọ́run ti gbọ́ àdúrà mi, báwo mo ṣe fẹ́ ṣe tí wedding kù ọjọ́ mélòó? Kò yé mi.
Wá, ṣé Báyọ̀ lè yẹ ìyàwó èrè ni? Ẹranko ni bọ̀bọ̀ yẹn ṣá. Who does that? Ní wedding kújọ́ mélòó? Kọ́ wọn mọ̀ pé kó má gbé fún irú nonsense ò nìyẹn. Bẹ́ẹ̀ kẹ̀rẹ̀ túbílẹ̀ fún un. Kẹ́ kó mọ̀ pé olè olè èèyàn gidi lẹ́yìn ẹ̀ kó jẹ́ kó mọ̀. Àbí wò ní nonsense?
Hey,
Àníkẹ́, owó ló ń dún bí eku tó jẹ májèlé sí.
Àbí?
Wo, ọmọ rẹ wà, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ẹ sórí tó bá ti di òru, ẹ kó wá bọ́ra sí wòwò. Kó o bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà, kó máa pariwo.
Àníkẹ́.
Ọlọ́run ọba ò, gbogbo àwọn èèyàn tó fẹ́ bà ayọ̀ mi jẹ́, kọ́lọ́run bá mi gbójú lọ́wọ́ wọn.
Bíi ti báwo?
That is your prayer point from now.
Amúnijàmúni ọlọ́pàá ìwò ń tèpè. Kí ló fẹ́ pé inú ọ̀rọ̀ yìí? Èèyàn ọlọ́kọ̀ òun ò gbé kọ́ọ̀lù òun mọ́. Ká gbọ́ nǹkan ta lè bóun ṣe sí. Oní kó máa ṣépè tó bá ti dòru. Gbogbo ẹtẹ́ni tó fẹ́ bá yọ̀ òun jẹ́ kọ́lọ̀ ń gbójú lọ́wọ́ wọn. Irú èpè wo nìyẹn?
Kò yé mi.
Wá ẹ̀fún ni abásàsì fún ẹ pàápàá.
Wo, ọmọ rẹ wà, ooru àwọn alábòsí mú mi.
Kò yé.
Jẹ́ ń lọ gbatẹ́gùn ta.
Kìkì.
Ẹ wá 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 wá. Ọ̀sán ló gbàdọ̀ tí o.
Àníkẹ́, ò ń lọ ni.
Olókùn tèmi ò gba yọ̀bọ̀kẹ́. Àìtójà jáde ní ìta bàbá ìtàlẹ̀ bàbá mi ò dé bí báyìí. Tó bá jẹ́ mi ló bá ń kó wá fèsì mi, kó wá dojú kọ mí. Kájọ́ náà tó bí owó.
Àníkẹ́, ó ń lọ. Kìkì.
Ebi ló ṣì gbogbo gbogbo wá. Wá ọmọ yìí tẹ́tẹ́ bá mójútó ọmọ tó jájà o.
Kí ló dé?
Ẹ kí ni mo ṣe fún tó sọ ọ̀rọ̀ yìí sí mi? Èmi ní ọ̀rọ̀ àwọn alábòsí mú òun. Òun fẹ́ bọ́ta lọ gbatẹ́gùn.
Ṣé ẹ níjà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Èmi gan tiẹ̀ fẹ́ lọ salon. Mo ń lọ salon.
Kìkì Ọlá ṣòun tún fẹ́ fi mí sílẹ̀ lọ ni.
Mi ìbá ìjà má wọrí. Èmi ló sọ fún pé ọ̀rọ̀ àwọn alábòsí mú òun èmi.
Ní sùúrù wá. Kí ló ṣẹlẹ̀? Just now, kò yé mi. Oh, I'm choking, I'm choking. Let me just go and get water. Ah.
Kíkíọlá, kí la fẹ́ ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí? Wedding yìí mà ti súnmọ́.
Wedding ẹ̀ àbí wedding tiẹ̀? Ẹni rí nǹkan rẹ̀ lọ́rọ̀ ẹ̀ náà tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ ẹni tó ti wá sọnù ńkọ́? Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ̀ la kọ́kọ́ fẹ́ra wa tẹ́lẹ̀ kóhun tó wá sínú picture? Mo dẹ̀ ti dé, mo ti gba nǹkan mi padà nìyẹn. Èwo wá lẹ́jọ́ wẹ́wẹ́? Wo afasẹ́gbèjò ní òǹtàn rẹ̀ jẹ ni. Kí ló kan rọ àwa yìí?
But how do we get out of this? What's the plan?
Ẹhẹ́n, that's the most valid question you should ask. Mo ti wo date tí courier service máa deliver passport wa pẹ̀lú visas lórí ẹ̀. Ó bọ́ sí a week before that yẹ̀yẹ́ wedding of hers.
Oh, yeah.
So before the day of the wedding gan, a ti máa gbatẹ́gùn London sára.
Oh, okay. Tó bá sọ pé kò sí wàhálà. Okay. But ṣó dẹ̀ rò pé lady máa take it lightly pẹ̀lú wa báyìí?
Ah ah. Jọ dúró. Lásán ló rò pọ́n pè mí ní kìkì ìjọ̀gbọ̀n ni. Ta ló ń jẹ́ ọdẹ apẹ̀rin níwájú ọdẹ apààyàn? Ta ló ń jẹ́ ọmọ akú arápá níwájú ọmọ akú yányán? Èmi kìkì ìjọ̀gbọ̀n. Irin tó ń lọ irin ẹgbẹ́ ẹ̀kúnná. Má bọ́ fáwọn èrè tó bá try rubbish pẹ̀lú mi. Ah, kí ló kàn mí? Èmi ò ráyè òṣì o. Wo mọ́rẹ̀wá gan mọ̀ pé òun ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá. So kò lè má bá wọn dáṣà mú kíẹ̀kíẹ̀. Baby, bọ́ọ̀lù ẹ̀ ń bẹ kò sọ̀rọ̀ ń bẹ.
Well, tó bá sọ pé kò sí wàhálà, mo trust ẹ. But baby mi ń kọ́, ṣé baby mi ń kick ń bẹ́ẹ̀ ṣá?
Ń kíkì.
I trust you, baby. Come on, give me a hug.
Ìyẹn ló yẹ kó ṣe tó ń bẹ̀rù for nothing.
I love you, baby.
Kò sí nǹkan kan, gbàgbé ẹ̀.
Yeah.
Gbogbo wọn ò tó mi. Máa nà wọn, máa nà wọn ànàbọ̀lẹ̀ ànàdíjú ni.
Mo trust ẹ.
Guys, drink up. Nothing dey happen. On the normal, on the norm. Drink up, man. Life is good, you know. And we chilling, we having fun, and bro, man, cheers to this shit, man. I swear to God, man. The time. That's it, bro. That's it, bro. Talking my word. Sure.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí o?
Oh, mama.
Mo fẹ́ àwọn wo lélẹ́yìí tán mu sìgá nínú ilé? What's going on?
Mama, àwọn ọ̀rẹ́ mi ni a kò ní ká ṣe fàájì kékeré kan ní àbí àwọn ọ̀rẹ́ kí lẹ wí.
Fàájì kékeré lẹ mutí lẹ mu sìgá nínú ilé mi.
Mo fẹ́ abeg, who be this woman now?
Eh?
Ah, kí ló dé ń ṣe báyìí now? Ẹ jọ̀ọ́, ẹ fún màmá lọ́tí kí màmá lọ sùn now.
Wọ́n á fún màmá ẹ lọ tí wọ́n máa lọ sùn.
Ọ̀rọ̀ òṣìwò ló ń sọ lẹ́nu tó mọ àwọn tó máa sọ̀rọ̀ sí.
Kí ló ṣẹlẹ̀ now, mama? Wetin we do you now? Wetin happen? Ah, this na drink we just, I just vibing here. Ẹ mọtí now. It's even bedtime. Ẹ mọtí kẹ́ lọ sùn now, mama.
Bedtime wọn ló máa tọ́ nílé. And I don't even blame you because ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni. Bóyá ọdẹ kọ yín ẹgbẹ́ kọ́ ni, I don't understand. Torí tó bá kọ yín tẹ̀gbẹ́ kọ́ ni, ẹ ní máa wo àgbàlagbà tó dúró síwájú yín kẹ máa ní kó lọ sùn kó lọ. Kí ni mo tiẹ̀ ń bá yín rojọ́ fún? Mo mọ̀ pé ẹ lè understand gbogbo nǹkan tí mo sọ kọ́. Ẹ ti mọ oríṣiríṣi gbogbo understanding yín ó ti jóná. Ẹ jókòó, ẹ jókòó, ẹ máa mutí. Don't worry, I'm going. Ah, ẹ má worry. Tí bá pe ọlọ́pàá fún ìyá yín sí, ẹ jáde kúrò níbí báyìí. Má worry, ẹ jókòó.
Yeah, drink up, man.
Security àkọ́kọ́ gbé yín lọ, wọ́n á rù yín lọ. Ẹ lọ ní, ẹ lọ, ẹ ṣe dúró. Who raised these kids?
I don't like this shit, man. I swear, I swear, I swear.
Ah, my goodness. Ẹ wo bọ́n ṣe ṣe gbogbo nílé.
Oh, tiẹ̀ serious. Ètò ìsọ yẹn ò tiẹ̀ lè ṣẹlẹ̀. Ta ni ẹ? Ta ni? Ẹ wọlé o.
Kíkíọ́lá, Báyọ̀nlé. Ah. Àníkẹ́ sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ìmàdò bá ṣe bẹ́lẹ́dà bàlújẹ́. Ẹrú ìbàjọba èèyàn bá kù kan Kíkí. Ṣé wọn kì í yan ọ̀rẹ́ ni mo bá wọn yan ọ̀rẹ́ ni? Ah, Kíkíọ́lá, why?
Kò dẹ̀ wá rí tó ṣe rò yẹn o.
Kí ni? Dídìrín. Wo, àròyé níṣẹ́ bàkà, igbe kíké báyìí níṣẹ́ yẹ. A ní ká fi ṣe òkú òru ká gbé pamọ́ fún ẹ tẹ́lẹ̀ ni. Bọ̀gbà tó ti tójú bọ̀ tó dẹ̀ ti rí i, ó ti rí náà nìyẹn. Tiẹ̀ ti dé báyìí nìyẹn, ó máa jẹ́ sí bọ́dì ni.
Ah. Ṣorí wọ Báyọ̀nlé, ẹkún ọjọ́ alẹ́ báyìí ni ẹkún ẹ. And ìwọ Kíkíọ́lá, Ọlọ́run á ṣe ìdájọ́.
Tẹ́lẹ̀ nǹkan, ṣé ṣì ló máa ṣe? Ọgbọ́n náà gba ríǹgì ẹ kó lọ́ta yábà. Ṣé ṣì ló fẹ́ ṣèdájọ́ mi tẹ́lẹ̀ ni? Àbí ìwọ Ọlọ́run tó dá mi? Ọlọ́run náà ló máa ṣèdájọ́ gbogbo wa. Ṣó dọ́run rí? Ta ló dọ́run rí tó wá padà wá sọ fún aláyé pé báyìí ló ṣe ń ṣe lọ́run? Ìwọ náà dìdìrìn. Wọ́n ní o gba ríǹgì ẹ kó lọ́ta yábà, àbí nǹkan mi wà ń bẹ̀ ni? Tíkẹ́ẹ̀tì la máa rà yín sí àti ìrówó pé. Ó jókòó síbi òun ṣe fine boy good boy. Òun switch láàrin àrọ̀bọ̀ àti lẹ̀pa. Èwo gangan ni spec yà mọ̀, oníjẹkújẹ olè. Lẹ̀pa lọ ọ̀rọ̀ bọ́ jókòó. Ó jẹ́ mú kan kó jókòó jẹ́. Bó ti ẹgbẹ́sẹ̀ mi jókòó mọ́ sọ ẹsẹ̀. Sọ ẹsẹ̀ sọ ẹsẹ̀ sọ ẹsẹ̀.
Ìyá ọmọ rẹwà, ṣé mi ò dá lọ́mọbìnrin ni? Ṣé bíbí lẹ bí mi? Ẹ dẹ̀ bí mi dáadáa. Kí ló wá dé? Kí ló dé? Ó ti sú mi. Kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Ó ti tójú sú mi.
Hey! Ọlọ́run kúkú ṣàánú. Ọmọ rẹwà.
Ma.
Ọ̀rẹ́ ẹ̀ Kíkì yìí àbí kí ni wọ́n ti ń pè? Ṣé bí mo kìlọ̀ fún ẹ tó lórí ẹ̀? Mo kìlọ̀ tó lórí ẹ̀, mo sọ fún ẹ ò gbọ́ ni. Mo sọ fún ẹ pọ̀ rẹ̀ yìí ó ti bẹ̀ jù. Ó máa máa bẹ́ síbí bẹ́ sọ̀hún ni Ọlọ́run tó mo sọ pé Ọlọ́run má jẹ́ kó bẹ́ sínú padà bẹ́ sínú náà ni. Ah! She's everywhere but nowhere. Kò ní loyalty rárá. Ṣó tán? Ó ti ṣe bó ṣe lóun máa ṣe, ṣó dẹ̀ ti tán sìn. Àmọ́ tiẹ̀ ló ṣe o. Ó ka ẹni tiẹ̀ ní Ọlọ́run máa tẹ̀ tiẹ̀. Ṣó dẹ̀ rí ẹni Ọlọ́run yẹn kò sẹ́ni tó lè kà á. Bíbí ni mo bí ẹ, o máa bí tiẹ̀. Ó máa bí tiẹ̀ lágbára Ọlọ́run. Wàá fẹ́ ọkọ alálùbáríkà, wàá bímọ alálùbáríkà, wàá bí àwọn ọmọ alálùbáríkà lágbára Ọlọ́run. Má ronú o, kó fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́. Calm down, má worry. Ọlọ́run máa ṣèyanu tiẹ̀ náà fún ẹ. Ọ̀gẹ̀dẹ̀ ò kì í gbọ́dọ̀ kó yàgò láíláí. Àbí tiẹ̀ wàá lọ́kọ alálùbáríkà, wàá dẹ̀ bímọ tiẹ̀ náà.
Àmín.
So honestly, I'm looking at properties in Epe because I want to go into farming. Going into agriculture has been my priority since I came back from England. And if I buy this land, I know I can help improve the availability of food in the country, bringing back Operation Feed the Nation, you know.
Mr. Emmanuel, that's amazing. Like, I must commend, you're really a man of prospect and potentials. But if I understand you clearly, you want to get the acres of land in Epe with a great discount. Am I right?
That's correct.
Good. How many acres are we talking about?
30, 40, or maybe 50, depending on how much you have. You know, agriculture is the bedrock of our economy and we have to sustain it.
Mr. Emmanuel, you seem prepared and determined, and I like your spirit. So I'll provide you with 100 acres of land with a great discount of 20%.
Wow, that's amazing. Thank you so much.
You're welcome.
So, what's the mode of payment?
Anyhow you want it, Mr. Emmanuel. By check, cash, transfer. Let's get this done.
Hmm. So, Morewa, if I don't like you, I won't be here. I really appreciate the woman that you are. I mean, even though I'm Igbo and you are a Yoruba woman and I'm in love with you, I feel like love has no bound. Please give me this chance to have you. I mean, just this chance. Mo nífẹ̀ẹ́ Ọmọrẹwà.
Oh my God, did you just speak Yoruba? Mr. Emmanuel, you sound so real. And I believe you're a very good man. But I still need to think about it. Mm-hmm.
That's okay. I mean, I will respect your decision, but I believe in whatever you decide, and I mean, nothing will bless my heart than knowing that you are my woman.
Okay. Well, I still need to think about it.
All right, that's okay.
Okay.
I heard your name is Emmanuel. You're welcome to my place.
Thank you so much, Ma, for having me. I mean, it's an honor I wouldn't want to take for granted.
See, I don't have a problem with the fact that you are an Igbo man. Hmm? But I need to ask you this question. Do you love my daughter that much? Because she told me that you guys want to get married. So do you really love her?
Mommy,
Wow.
I'm not afraid to call you mother because you're like a mother to me. Now that you've given us consent for this union. Morewa here is such an amazing lady, and I'll be the happiest man if I could spend the rest of my life with her. I love her so much, and I really want to make her my wife.
That is so sweet. You're such a sweet young man. I'm so impressed, really. So this question is for my daughter, Omorewa.
Yes, mommy.
Ìyàwó, ṣé ti ṣetán láti fẹ́ wọn? Kò kí wá ṣe pé kó wá di lọ́la kó wá sọ pé ẹ nítorí kò kí ń ṣe Yorùbá ò ṣe mọ́, kò possible o. Ṣé ìwọ náà nífẹ̀ẹ́? Because ọmọ tí mò ń wò yìí is a gentleman. Huh?
Ìyá Ọmọrẹwà, ẹ mọ̀ pé tí mi ò bá nífẹ̀ẹ́ Emmanuel, mi ò ní mú wá sílé wa báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé ìfẹ́ borí èdè tàbí ẹ̀yà. So gẹ́gẹ́ bí ẹ sọ pé ọmọlúàbí ni Emmanuel, pé ó look gentle, bẹ́ẹ̀ gangan ló ṣe rí. You know?
Oh. Mm. Mm.
Morewa, what is mommy saying? She doesn't like us. I mean, she doesn't like me.
Far from it, Emmanuel. She's giving her consent.
Are you serious?
Mm-hmm. Congratulations, ọkọ ìyàwó.
Ah, thank you, God. Thank you, ma.
You can have your seat. Mm? It's all right. And well, now that we are done with all this other one, you can have a sip of your drink.
Ese, mommy.
Wow. Oh, don't tell me she's been teaching you Yoruba.
Mm-hmm.
I've been learning.
In that case, I will have to give you a Yoruba name.
Wow.
Let me think. Omokeji, Omotunde, Omotunde, Tunde, Tunde, yes.
Tunde.
Yes.
I've been hearing the name. It sounds like a really nice name.
Yeah, it's a good name.
Thank you, Mom.
You're welcome.
Thank you, mommy.
You're welcome, honey.
Thank you, Mom.
Sit down, darling. You're welcome. You're very welcome.
Thank you.
Kí ló dé tẹ̀yin méjì wá kúnlẹ̀ lé mi lórí? Kí ló ṣẹlẹ̀?
Ẹni dààmú ẹni fòrò. Ṣẹlẹ̀ bá ní kí ti yín bàjẹ́ Saturday, Friday lọ́lọ́run ti mú sọ́dọ̀. Bá a ṣe wà ìdá o, bá a ṣe wà ìdá, ṣẹ́rí ọ̀rọ̀ gbé inú mi. Torí àsìmọ̀ wù, àbí àsìfà wù, àbá sì gbé ọmọ inú wọ́ọ̀dù ni mo ṣe ní ẹja wà báyìí. Ṣẹ́rí ọ̀rọ̀ ń bẹ́nu mi o. Tí n bá sọ, ọ lè dá conjunction of the stomach lẹ̀.
Sọ, ah, mo níṣẹ́ ṣe.
Ṣẹ́rí ẹ̀ fura ni. Kálẹ̀ bá fura, ẹ̀ tí ìfẹ́ sílẹ̀ kan ọ́fíìsì báyìí, kí sí bóòlù yìí, kọ́sẹ́lẹ̀ rí. Ẹ àti ìmọ̀ promise yìí pé ń gbowó bọ̀, tán ní padà gbé wá mọ́. Àsìmọ́wù, ó ti tàjọba ọ̀run nulẹ̀ tí tèmi nìkan ní jọta. Torí mo dúró dáadáa.
Mọ̀rúfù, ó sì bẹ̀rù Ọlọ́run kí mo rà ń pa rẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ẹ bá ń sọ fásìmáwù pé tí n lè parí gbogbo ọ̀rọ̀ mi kò gbúdọ̀ tó pín, ẹ bá ń bá ni ẹ̀.
Jẹ́ kó sọ̀rọ̀.
Sọgbà ti yí rédíò ẹ lẹ̀ báyìí.
Ó dáa, ó sọ.
Ṣé àsìmọ́wù ti bánu lé ìjẹ́? Ṣé rí ibi tí wọ́n ti náwó àsìmọ́wù dé? Ọjọ́ kan wà tí wọ́n náwó àsìmọ́wù. Ṣé ráwọ́ àsìmọ́wù bí tẹ bá fọwọ́ dẹ̀ báyìí, yọ jànú ni wọ́n ti náwó ẹ̀ tán. Kò sí nǹkan kan mọ́ lára rẹ̀ o. Ṣé ọjọ́ kan wà tí wọ́n náwó àsìmọ́wù? Kọ́tì lọ́fọ́ mú ọjà bẹ́ẹ̀ ni gbà. Tí ẹ bá fọwọ́ dẹ ojú ìlú ẹ̀ báyìí, yọ jànú ni. Kò lójú ìlú kankan mọ́ tó dáa.
Ṣe pé tí ẹ fẹ́ yẹ ẹ lẹ̀?
Ṣé ẹ pé mo sọ?
Ṣe pé tí ẹ fẹ́ yẹ dànù?
Ṣé ẹ ti máa fún báyìí? Ṣé ẹ pé mo sọ? Kó tó dogun, ẹ bá ń bá ní ẹsẹ̀.
Mọ̀rúfù.
Sá, ẹ má.
Kó jẹ́ kó sọ̀rọ̀, ìwọ ló wá fẹjọ́ ẹ̀sùn, jẹ́ kó sọ kó tó fẹ́ sọ.
Kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí yín parí sẹ́ kò ní jẹ́ ń sọ. Ẹni ọmọ sọ̀rọ̀ mẹ́ bá ń bá ní ẹ̀.
Oh my God. Jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ wò ọ̀gá, ṣé ẹ ti rárá rí? Kútẹ́lú ọmọ àgélú ẹ ti rí rí. Ṣé ẹ rí inú ilé yìí? In and out center, in and out center. Ó ní àsìmọ́wù ló fi inú ilé ìṣe. Tọkùnrin kankan bá wọlé báyìí, ìmí àjáde ni. Tọkùnrin kan bá wọlé báyìí, ìmí àjáde ni.
Mọ̀súrù,
Ẹ wo, a room self contained sí ìbálòlé gbogbo ẹ̀ ti jápọ̀.
Mọ̀rúfù.
Bẹ́ẹ̀, àní ẹ bá ń bá ní ẹ̀. Ẹ jọjọ sọ̀rọ̀.
Asmau, ṣóòótọ́ ni nǹkan tí Mọ̀rúfù ń sọ pé tá bá ti jáde kúrò nílé, all you do ni kó máa kó gbogbo ọkùnrin wá sínú ilé, inú ilé tèmi.
Ọ̀gá mi, ẹ̀sìngbẹ̀rí mi jẹ́ lẹ́ẹ̀mẹ́ ẹ wojú mi lójú mi jojú ẹni tí ń kọkùnrin ká èmi ẹ̀rọ àkọkùnrin bẹ́ẹ̀ ṣe wọ̀ mí lódìdí tí mo wá látàbúlé wa náà mo sì wá ìwọ Mọ̀rúfù ẹ̀yìn náà ni ó dá ọ láàmú o.
Ẹ wo, ọ̀gá.
So, o ò kọkùnrin, ṣùgbọ́n òun ṣe ní sọ̀wọ́.
Ṣe rí nẹ́ẹ̀sì tẹ̀sán yìí nìsín, ọmọbìnrin tí mo wá bá yín ṣe nǹkan yín, òun ló máa ṣe mí lóge. Ó ní mo lọ́yọ̀yà ìpè táwọn bá ti wá síbí mo máa ń ṣe dáadáa sáwọn. Ṣé rí nǹkan tí ń ṣe Mọ̀rúfù ní pé ìjòwú mi gbogbo alátẹ̀ mi sí mi lára.
Ẹ̀yin méjì ẹ dìde jàre, kéde rí kankan sọ.
Ẹ wo, ẹ mọ́ ti jà dìde, ẹ lè ní. Tẹ́ ẹ bá lè yá kémi àti yín nìkan, àlùbáríkà lè wọlé. Ara láti wọnú ilé ìwà, ẹ tí ò ní rígi tọ̀tọ̀ dá téèyàn lè fi bò láṣìírí.
Mọ̀rúfù, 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 ẹlẹ́dàá mi ò dá o.
So, ìwọ Mọ̀rúfù ló fẹ́ sọ nǹkan tí mo fẹ́ ṣe fún mi.
Ẹ bẹ̀ bí òun.
Ẹ yẹ ìkúra yín dà sọ̀rọ̀ nǹkan ìkúra yín jàre, mo níṣẹ́ ṣe jàre jàre kẹ́jẹ́
Lẹ́yìn
Kò sí wàhálà,
kí n rí nǹkan tí mo
Mọ̀rúfù,
ìwọ tó
fẹ́ ṣe iṣẹ́ pọ̀
lẹ́yìn tó
ní rígi tọ̀tọ̀ dá,
wájú mi.
ṣe, lẹ́yìn tó ṣe, má sùn o, má sàsùn díjú, bá a bá sùn, èmi ló mọ̀ rí ìwọ, ó ti ṣòfò, ó ti ṣòfò ní ilé lẹ́yìn rẹ̀, ìwọ ní kí wọ́n lé mi lọ, ìwọ ní kí wọ́n.
ìwọ tó ní rígi tọ̀tọ̀ dá, ó pò. Ẹ mọ̀ sọ fún ọ, ẹ mọ̀ sọ fún ọ. 1 0 1 0 1 0, ọmọ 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 1 0, ìwọ tí rígi tọ̀ rí ọ̀dà, ìwọ lọ ni, ìwọ fẹ́ dà.
Hi, baby. Oh,
Oh my God. Look at my baby.
yes.
Come here, come here, come here.
You like it?
I love it. You look amazing.
Thank you.
You know what? I think I'm going to take you home.
What?
I mean, we don't have to go to the party, you know.
No.
Ah, come on.
I know what you mean by taking me home. We can do that later. Let's go to the party, please.
Oh, Look at my baby. You look so good.
Thank you, thank you, thank you. All for you. All for you.
I'm so blessed.
I know, right?
All right, let's go then. Let's go.
Thank you.
Oh, I'm so blessed.
Thank you.
All right, let's go. Let's go.
Yeah.
Damn. Wow.
Ṣé Bernard wà láyé ni?
Bàbá, ó sì wà láyé, kí lè sọ, ó sì wà láyé.
Kí ni ló ṣe láyé?
Baby! Ó máa so mọ́ ẹ̀ wọ́n sọ fún un.
You're so lucky to have him as your future husband.
Wá jẹ́ pé bó ṣe fẹ́ nìyẹn. Tó bá gbé fún mi lẹ́rọ̀, wàá gbé fún mi ní líle. Gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́.
Abeg, where person wey get this house? My oga.
Mo ti dáná tán, mo ti sọ oúnjẹ gbogbo ẹ̀ tí ó ti wà ní ọjà.
Oúnjẹ báwo?
Mo sọ fún yín pé ká má sọ oúnjẹ, à ń jáde.
Ẹ sẹ̀wọ́n náà ni mo rò wọ́.
A fẹ́ jáde, a fẹ́ jáde.
Ìjà dídín.
Ẹ wò mà níbi tá a bá dé yìí, ó ti sú mi, ẹ jẹ́ kí Ṣayọ̀ kó máa bá tiẹ̀ lọ. Bóyá kó lọ fẹ́ iṣẹ́ ẹ̀, ẹjọ́ tó ṣòro ló máa kọ́kọ́ ṣiṣẹ́ láyé ẹ̀ ni.
Starting from next week Monday, you are not working here.
Ah! Kí wàhálà wò lélẹ́yìn náà?
Torí mi dè, èmi ti hàn mọ́, mo ti dé egun ẹja mọ́ lọ.
Lọ kọ́kọ́ gé ẹgbẹ́ ìyàwó ẹ̀ ò tó lọ.
Ẹ kí ló wá fẹ́ kí n ṣe?
Kó 5,000 wà jáde.
Ọrùn ló wọ̀ ẹ́.
Orí ta ẹ̀.
Tó ń bá tọ́ ọkọ̀ ọ̀rùn wọ̀.
Orí ta ẹ̀ ní.
Orí òmùra bẹ́ẹ̀ tó ṣiṣẹ́ ìjọba.
Orí ta ẹ̀. Orí ta ẹ̀. Àpò ẹ̀ nígbà. Ọ̀gá, kí ló ṣe?
Ọ̀gá, èmi ló túmọ̀ rí mi.
Ìyàwó dùn lọ́sẹ̀gín, ọkọ tó ń gbé, ọkọ tó mi gbé, mo tún fẹ́ soge. Mo rántí ìgbéyàwó ńlá kan tó ṣẹlẹ̀ lójú mi.
Mi ò fẹ́ mọ nǹkan tó ṣe, sá kúrò nílé, òun ní èmi àti ìyàwó mi lára.
Iṣẹ́ tí mo sì ẹ̀ ṣe sílẹ̀, ìwọ náà jẹ́ lójú mi.
Mo wà nínú ilé pẹ̀lú yín and you're making plans láti wọ aṣọ mi pẹ̀lú ìyá àfẹ́ lọ́jọ́ wedding. Kí ni mo ṣe fún yín?
Èmi àti ẹ̀ àjọ wọṣọ pọ̀, ṣóṣó méjì ò gbọ́dọ̀ fojú kanra wọn.
Jẹ́ kí n mọ̀ láti ilé mọ́jà mi ọkọ̀ ọlọ́pàá lójú aago.
Báwo lẹ ṣe rò wípé ọjọ́ òní máa rí?
Yóò dáa, ó yẹ ó dáa ṣá, ó yẹ ó dáa.
Wọ́n fẹ́ ka lẹ́tà ayọ̀ yìí.
Kò sí ẹni tó máa kúrò ní kálẹ́tà yìí. Ẹ má ka lẹ́tà kankan, ẹ dá lẹ́tà padà fún ọ̀tún ní lẹ́tà.
No, ẹ má ṣe. Ẹ má ṣe tó ní lẹ́tà.
Now look at us, it seems you don't know us. Sórí àwa táwọn yìí, àwa náà ń pè ní violent girl.
Ọ̀rẹ́.
Yes, ma'am.
Tó ká ọwọ́ jọ, tó fi ọwọ́ gbé kiri báyìí. Ẹ́ Emmanuel ńkọ́? I've been meaning to ask you.
Mommy, Emmanuel. I've been calling his number since, kò gbé phone.
Ah, ah, kí ló rí pé kò gbé fóònù? Ṣé ẹja ti tẹ́lẹ̀ ni?
Ah, mummy, ìjà. Èmi àti Emmanuel ò níjà kankan.
Ó kàn sọ fún mi pé òun lọ sí Port Harcourt, òun fẹ́ lọ rí uncle òun for our wedding preparation, and since then mi ò gbúròó ẹ̀ mọ́.
Ọmọ rẹ̀ wà, ó dẹ̀ ṣó nǹkan tó ń sọ fún mi. Because mo bí ẹ lọ́jọ́ kìíní àná, ó dẹ̀ ń jẹ́ kó yé mi wípé ọ̀rọ̀ yín ti wọ̀. Ọmọ jẹ́jẹ́ ni Emmanuel, ṣé kò ṣe pé bóyá ó ti hùwà kan sí ọ̀wá tí ò ní gbé kọ̀ọ̀lẹ̀ mọ́?
Mọ́mí, ṣe bẹ́yìn lẹ bí mi, ẹ ti mọ̀ mí lánàá kó tó dé mi. Mi ò hùwà kankan sí Emmanuel. Àdẹ níjà kankan sí. Mi ò mọ reason tí kò ṣe gbé fóònù mi.
Okay. No worries. Jẹ́ kí èmi pè this time around. Fún mi ní nọ́mbà ẹ̀. I will call him.
Okay. 081.
Hold on, hold on. 081, yeah?
31.
Okay. Emmanuel, I invited you over because Moriwa here told me certain things that I do not believe. So I said, let me bring you over so that we can talk one-on-one. You've always regarded me as your mother, so I would like to hear it from the horse's mouth. What is going on?
Ma, first of all, you are not my mother. You are Morewa's mother. My mother is in London. I mean, I don't know what came over me when I said I wanted to take her as a wife.
Ah.
I mean, look at her. No value. Just sitting down in a dress.
Ah, mommy.
Ah, bó la wá já sí yìí. Àbọ̀ ti pààrọ̀ Emmanuel ni. Eh?
No man would deem it fit to take this lady as a wife.
Ah.
I mean, she's not even a wife material. Honestly, ma, I didn't want to be seen as a coward. That's why I had to honor this your call.
Eh.
But right now, I have a flight to catch to London. And from the look of things, I'm running out of time.
Ah.
Excuse me, ma.
Emmanuel, ẹ gbà mí, wọ́n mà ti pààrọ̀ Emmanuel mọ́ wa lọ́wọ́. Wọ́n ti pààrọ̀ Emmanuel mọ́ wa lọ́wọ́. Ah, ṣé Emmanuel ló wá ìṣá? Ah, wọ́n ti gẹ̀ẹ́tì mi, mo dáràn o. Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí o? Hey!
Èwo wá ní sísè ní ìsìn? Bá kúkú ṣe ń gbé oúnjẹ náà lọ fún wọn, wọn ń jẹ. Olúwa rẹ̀ ti jàjẹkù jàjẹkù, ó ti fẹ̀ láyà tẹpọ́n tẹpọ́n. Kí ni ń bá wọn ṣe ní ìsìn? Ah, àwọn obìnrin sì wá ń ṣe mí.
Àsìmọ́, àsìmọ́.
Kí ni?
Ó fura.
Ní kí ni?
Ilé yìí ò fura rárá o. Ìmọ̀ tí ó ti ń lọ yìí o.
Ah! Ah! Ṣé èké ni ìwọ wá ṣe níbí?
Kì í ṣe èké.
Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, tí ń jáde, tí ń wọlé níbí ló ń sọ.
Àánú ọ̀gá ní ṣe bí. Tí gbogbo bí ṣe ń ṣẹlẹ̀ yìí wá tọ̀wọ̀ náà lọ́rùn mi, tí wọ́n fojoojúmọ́ wo omi ojú mu.
Ó tiẹ̀ tí wọ́n sún mi ṣe mọ́ tán, ẹ mọ́ tán, omi sẹ̀mó ni mo gbé ka mọ́ ẹ ní ìsìn. Kò ní jẹun láàárọ̀, ká jẹ lọ́sàn-án, ká jẹ lálẹ́. Ṣùgbọ́n ká wá máa wò náà ní ìsìn, àánú abiyamọ wá ń ṣe mí o. Èkíní kẹ́bẹ̀, èkejì kẹ́bẹ̀.
Ní ti ń lọ yìí.
Kí ni ṣíṣe báyìí ní ìsìn?
Ah, solution ti wà o, tí a bá lè gbá ni o.
Kí ni wo? Kódà bó o bá sọ fún mi, èmi ò sọ fún wọn torí wọ́n ṣèyàn sí mi.
Ìwọ náà mo lè sọ fún. Àwọn solution ti wà.
Ó dà, kí ni?
Èmi ni.
Ìwọ ní kí ni?
Solution.
Solution ni ìwọ.
Èmi ni.
Bíbó.
Ọba lè bá wọn sọ̀rọ̀, àjẹmí àti wọn máa kọ́ yìí náà. Kájọ máa wọ ara wa ká máa jẹ. Ẹ̀wọ̀n ọwọ́ ẹ̀rẹ́ ya pọ̀ jù, ọmọ kó bá ní gbogbo tí ẹ bá ṣe pófin ilẹ̀ wa tí ọ̀fà yẹn gbà yóò yẹ lọ aládùnbàmù ni. Ìwọ lànà ìwọ lànà.
Ó dà lù mí náà kí n rí ọ. Bí ẹ bá ṣe pé orí rẹ ò pé, tó jẹ́ pé mo ò fàájẹ́ wọ̀, ìwọ wá wo ààrẹ sànsànsàn ní ìsìn, ó wá ń pé kí wà àtọ̀gà kẹ mọ́ gólílà náà àbí kí ló pè ní ìsìn.
Ọkọ̀ lè lọ̀rọ̀ sílẹ̀.
Ajé ní ọ̀sẹ̀ ọ̀pá.
Wà fàájẹ́.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ jẹ́ wá wá ṣe ní ìsìn tí wàá ń fọ̀gà ṣe yẹ̀yẹ́. Bí ẹ bá ṣe pé wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, àwa ń pe gbogbo ẹranko tó níwò, ìpín rẹ̀ náà wá ní.
Ìpín mi pinnu o.
Ìpín ní kíni?
Mo fi gbéra tán.
Ìpín ni ní ọ̀pá o. Ó wá gbà mí pa òjò èrè bá sọ fún
Wo dísùrù dísùrù bá sọ pẹ̀lú. Bí téyè bá jẹ́ bá tán, ìtéyè jẹ lókùn téyàn máa wà.
Bíi tiẹ̀ wá kọ́.
Bíi ti ọkọ nù ilé yìí.
Solution ni o.
Solution náà ni ó pa ọ́, ò tí ì lọ díẹ̀ mi bá pè wọ́n.
Pé wọ́n á sọ kankan. Mo sì ń dájọ́ sọ o. Solution ni mo sọ, o sì ti kó ọ̀lọ́bẹ̀ kò lọ́bẹ̀ nínú.
Olùsí.
Wọ́n má sọ kankan, má pèèyàn kankan o.
Má olùsí.
Má ti sẹ́, má ti sẹ́ o.
Ọ̀sán náà sára ọkọ ìyàwó ní kíní búlù. Àyàwó kò mọ̀ fún náà o.
Ah, Ọlámilékan, my baby. Kí ló dé tójú ẹ kọrẹ lọ́wọ́ báyìí? Ojú ò kì í rí báyìí kò fani mọ́ra lénìí. Kí ló dé?
Babe, ọ̀rọ̀ tí mo bá wá síbí báyìí is a very serious matter. Ó serious gan.
Serious matter?
Yeah.
But we can discuss it. Ó ti wà lọ́dọ̀ mi now.
O ṣàrántí ọ̀rọ̀ mọ́tò tí mo bẹ̀ sọ.
Yes?
Àwọn mọ́tò yẹn ti dé sí port látọjọ́ ẹ̀. And mo ní láti tètè clear ẹ̀ kó tó di pé ó wọ demurrage. And ó ti ń fún mi ní sleepless night already. Mi ì mọ ibi tí mo ti lè rówó yẹn.
Ọlámilékan, is that all?
That's all.
You're so funny. Ṣé ó ní nǹkan tó gbà tí lọ́wọ́ mi rí ni? Ah ah, ṣé bí nǹkan tó bá ti pè mí lórí fóònù tó bá ti sọ fún mi nìyẹn? Okay, you know what? Èló lowó náà?
Babe, we're talking about 12 million naira here.
Ọlámilékan funny. But that's not a problem. But the only problem here now is that mi ò ní lè ṣe 12 million at once because mo ti reach daily limit mi. If you don't mind, I can do 10 million today. So by Ola, I will complete the 2 million naira.
Really?
Yes.
Oh, thank you so much, baby. Thank you.
You're welcome, love. You're welcome.
You know, you're the best. You're the best. And you know I love you so much. Huh? O ṣé, o ṣé, o kú tọ́jú mi.
Ṣé lóòótọ́? Ṣé lóòótọ́?
You know now, babe. You know now.
Okay. Ṣé nísinsìnyí ṣo lè túra ká ṣo máa mọtí ẹ̀?
Of course. Kí ni iṣẹ́ mi? Kí ni iṣẹ́ tí mo gbà?
Wo, jẹ́ kí n gbẹ́sẹ̀ mi sórí ẹsẹ̀ ọkọ mi jàre.
Ah, come on. Ṣé babe, ṣé.
Ṣé máa wá mọtí sí báyìí?
Mo ti miss ẹ o, mo ti miss ẹ gan.
O ò fẹ́ torí tẹ wọ́n ṣe gbé kinní wa o.
Má worry. Ah, jẹ́ kí n kọ́kọ́ parí lè tí mo ṣe yìí náà. Come on.
Mo ti gbọ́.
Mo ti miss ẹ big time. Babe, ṣáà kí mo ń bẹ̀ látàárọ̀ náà. Ó yẹ kó mọ̀ pé mi lè mọ̀ọ́mọ̀ ṣe nǹkan báyìí fún ẹ. Mi lè ná intentionally. Ó yẹ kó mọ̀ èṣù ni ẹ má bínú. Ó rí pé mo wà lórí ìkúnlẹ̀ mo bẹ̀ ẹ́ sí, má bínú.
Èṣù.
Yeah.
Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti ṣe nǹkan tẹ́ fẹ́ tán, ẹ máa sọ pé èṣù ni. Just imagine, just look at this. Gbogbo ara mi, wo bó ṣe nà mí, ó tí ì fẹ́ mi sílé. Ó ti ń nà mí báyìí, wo gbogbo ara mi bó ṣe 2 weeks mi ní lọ bí iṣẹ́. I'm losing money, I'm losing clients. Ah, please.
Babe, má bínú now. Mo ti ń bẹ̀ látàárọ̀. Orí ìkúnlẹ̀ ni mo wà tí mo ti ń bẹ̀. Normally mo ìwà ó yẹ kí n wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tàbí máa ṣe fàájì. But mo wò pé kí n kọ́kọ́ wá sọ́dọ̀ ẹ̀ kí n settle ilé náà kó tó kí n máa lọ bá wọn. Má bínú now.
Ọlámilékan, ó funny. Ẹ̀yin ọkùnrin, ó ṣe nǹkan tó dẹ̀ tún sọ fún mi pé ó yẹ kó wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó ná ọmọ ọlọ́mọ bí eléyìí. Do you think my mom mi ò gbọ́dọ̀ rí gbogbo tó ṣe fún mi because wọn sí àwọn wọn tí ẹ gbọ́dọ̀ rí? What are you talking? What are you talking? I don't even understand. Because is there anything that you have ever asked me tí mi ò ṣe fún ẹ? My time, my loyalty, everything. Please.
Wá, ah, kí ló ṣẹlẹ̀ gan? Mo ti ń bẹ̀ látàárọ̀ náà, kí ló ṣẹlẹ̀, kí ló kù tó tún fẹ́ náà?
Hey.
Ìgbájú méjì péré gbogbo ló ń ṣakọ sí báyìí. Ṣé mo ti lé ẹ báyìí lórí Third Mainland Bridge rí ni? Kí ló ṣe é gangan náà? Mo ti jábọ́ lẹ́nu mọ́tò rí ni. Ah, ó dẹ̀ ti fi make up bo everything. So kí ló fẹ́? Wọ́n ló máa kó sórí fọ́kùnrin ni. Wọ́n bá ní sùúrù o. Ah, kí gbogbo rubbish eléyìí.
Ah, Ọlámilékan.
Má tẹ̀lé mi o. Má gbà nǹkan mọ́ ẹ.
Má lọ wá, kò tí tó yẹn. Hey, Ọlámilékan. Ah, hey, Ọlọ́run, ṣàánú mi. Ṣé ilé náà tuntun ní ọmọ mi lọ́wọ́ báyìí? Ah, hey, kí ni mo fẹ́ ṣe? Àbí kí... Hey, God, ilé ò máa gbọ́dọ̀ tún bọ́ ọmọ mi lọ́wọ́. Ṣé kí n pè ní? Ṣé kí n pè ní kó tó bọ́ síta? Àbí mi tiẹ̀ mọ̀? Ah, àbí kí n pè, ṣó máa gbé? Ah, jẹ́ n try. Ah, Ọlámilékan, èyí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ah ah, you are looking so beautiful.
Ṣé ọ̀rẹ́ mi Àníkẹ́?
Hey, your day is finally here.
Yes, sir.
Ga. Makeup ẹ̀yin náà ẹ̀ dáhùn ọjọ́ ń lọ. Ọkọ ìyàwó tí màmá dúró ní registry báyìí. Should I help you with your shoes?
Mo fẹ́ kán fine.
Ẹ̀yin náà ẹ̀ dáhùn.
O ṣé.
Ah, Ọlámilékan, ó tí ì múra ni.
Ta ló ń ṣe eégún? Ṣé ń gbé eégún ni?
Eégún báwo? Ó tí ì múra ni, báwo ló ṣe wá múra báyìí?
Ọ̀gbẹ́ni, kí ló ṣe é gan? Ah, ṣé mi wá ráyè wọlé tó ń ṣe ẹ? Ṣé o rò pé mo gbá fún wedding? Wedding wo ló wá fún? Fẹ́ lọ tọ́ mi bọ̀ wí àbí? Láì kó ṣeré. Ṣé mi ò bá gbogbo game tèmi dé gbogbo bẹ̀yẹn tí n bá ti wá play ẹ̀ 1 2 3 kò débi wedding mẹ́. Ṣé gbogbo eléyìí tó ń ṣe, gbogbo eléyìí tó ń wò lọ́wọ́ ẹ̀ yìí, ẹ bu lélẹ̀ ìgbó láti rà á. Yá mo kàn mú bì kan pé yá fi ṣáájú ẹ̀ kówó tún lè wọlé. Ṣé o bẹ̀ wá? Ta ló bẹ̀ sọ̀rọ̀? Ta ló bá wọn sọ̀rọ̀ tiẹ̀? Tí bá wá ẹ̀ yá. Èmi ò ráyè gbélé tẹ́ ṣe yìí o, tẹ́ bá ti ṣe tán kẹ́ kó. Ìwọ ọ̀rẹ́ Muso, má jẹ́ kó lọ jájá o.
Ọlámilékan.
Kí ló ṣe lè? Ìwọ àtàwọn wo? Géèmù ẹ ti parí nìyẹn. Ó dà pé owó ti tán lórí kí ẹ ìbá tiẹ̀ wá. Ìwọ ọ̀rẹ́ gan ká ló lówó ni màá ti ṣiṣẹ́. Ọkùnrin kan lè yí wọ́n ọkùnrin kan ẹ rí. Ẹ Muso.
Ẹ Muso. Wait, wait, we settle it. We settle it. What's going on? I'm confused.
Àníkẹ́, bá mi pélé kan, ẹ bá mi pélé kan padà, lẹ́yìn ó tún gbọ́dọ̀ bọ̀. No, bá mi pélé kan ní kẹjọ ṣàánú mi.
Just calm down. I don't know.
Wọ́n mẹ́kọ̀ọ́ mi, ṣé mi ò fine ni? Ṣé mi ò fine ni? Ṣé mi ò fine ni ọ̀nà?
Wọ́n ní tí èèyàn bá dákẹ́, tààrẹ àbá dákẹ́. Wọ́n júwe pásítọ̀ kan fún mi, Pentecostal pastor ni. Mo dẹ̀ ti lọ rí wọn. Ó yẹ ká jìjọ lọ ni, bọ̀n torí pé òun lọ bí iṣẹ́ ni mi ṣe sọ fún ẹ. So ìgbà tí mo ṣáà lọ sọ́dọ̀ pásítọ̀ yẹn, wọ́n ṣáà pray, wọ́n pray, wọ́n ṣe oríṣiríṣi nǹkan. At the end of it all, wọ́n ní solution kan tó wà ní ọ̀rọ̀ yìí ni pé ká pray for 21 days, ká dẹ̀ gbàwẹ̀ bíríbírí for 21 good days. Wọ́n ní at the end of it all pé àwọn àpẹẹrẹ kan máa ṣẹlẹ̀, pé ká máa ṣàkíyèsí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Wọ́n ò sọ nǹkan tí a máa rí o, wọ́n kàn láwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan máa hàn sí wa lẹ́yìn 21 days.
Mọ́mì, ṣé nǹkan tí mo ti ń là kọjá ṣé kò tóbi ju kéèyàn gbàwẹ̀ 41 days gan? Kọ́ ni pé má jẹun, má mu, má ṣe kankan.
Àtiwọ́ náà bá ti mú.
Ah, mọ́mì ẹ wò, mi ò ní choice o, mo fẹ́ bọ́. Ah, ó ti sú mi, ó ti sú mi. Ẹ rí nǹkan tí mò ń là kọjá ni, ó ti pọ̀ jù. Tó bá ní kí n gbàwẹ̀ 100 days gan bí mo ṣe wà bíríbírí, mo ti ready àti gbà. Ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ náà? Ó ti sú mi.
A máa bẹ̀rẹ̀ lọ́la. Ó tún béèrè pé jọ̀wọ́ ni ká bẹ̀rẹ̀. 12 o'clock alẹ́ yìí ò gbọ́dọ̀ kọjá. A máa bẹ̀rẹ̀ sí ní gbàgbé, a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní kọ́, a máa bẹ̀rẹ̀ sí ní kọ́, a máa pray, a dẹ̀ máa gbàwẹ̀ wa.
Ó ti yá náà nìyẹn.
Èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ogun máa ṣẹ́, wọ́n lógun yẹn máa ṣẹ́. Èmi náà dẹ̀ gbàgbọ́ wípé ogun tiẹ̀ ti ṣẹ́.
Àmín o,
Ogun ti ṣẹ́ o, ogun ti ṣẹ́.
Àmín, mo rí mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ kúrò ní ogun
yìí máa ṣẹ́ ni lágbára Ọlọ́run. Wàhálà yẹn ó sú èmi fúnra mi.
Bọ́bí tí ẹ wá fẹ́ sọ pé ó sú mi mọ́, tó rán ní ká má fẹnu sọ̀rọ̀ ẹ̀ mọ́. Òun ní gbogbo nǹkan tá a bá ti ń sọ ká máa sọ pé k'Ọlọ́run ṣẹ́gun fún wa, k'Ọlọ́run ṣẹ́gun fún wa, Olúwa ṣẹ́gun yìí, gbogbo ogun tó ń di tó ń halẹ̀ mọ́ wa, k'Ọlọ́run bá wa ṣe. Ká yá bẹ̀rẹ̀ àdúrà o.
1 o'clock. Pray. Today is the seventh day. Psalm 121. Èmi ò gbé ojú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Elédùmarè wá, ọba tó dá ọ̀run àtayé. Olúwa, èyí ló pé ọjọ́ keje tí mo ti ń gbàdúrà. Ah, Ọlọ́run má ṣàì dá mi lóhùn. Mo ti ń gbàdúrà sí ọ kó gbà mí lọ́wọ́ ogun àmúbọ́. Ah, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. I am tired. Ah, Ọlọ́run jọ̀ọ́ kọjú sí mi kó ṣe mí lóore. Ah, mo ti ń gbàdúrà sí ọ Ọlọ́run ti pẹ́. Má ṣàì dá mi lóhùn àdúrà mi. I've been praying, I've been fasting. Ah. Gbà mí lọ́wọ́ ogun àmúbọ̀ ọkùnrin Ọlọ́run. Ah, Ọlọ́run. Tó bá dá mi lọ́wọ́ mi ò ní fẹ́ lọ́rùn sílẹ̀. Àtúndé. Ah. Gbà mí lọ́wọ́ ogun àmúbọ̀ ọkùnrin Ọlọ́run, ṣàánú mi. Ṣàánú mi, wọ́n nìkan ni mo ní. Ayọ̀ àwa láì ti pọ̀ jù. Orí ọkùnrin kìíní, èkejì, ẹ̀kẹta, kí ló dé, kí ni mo ṣe Ọlọ́run? Gbà mí lọ́wọ́ ogun àmúbọ̀ yìí Ọlọ́run. Mo ti gbààwẹ̀ àtàdúrà sí ọ. Àsìkò ti tó láti nu omijé ojú mi nù. Ọlọ́run, kí ni mo ṣe, kí lẹ ṣe mí? Kọjú sí mi kò ṣe mí lóore. Kọjú sí mi kò ṣe mí lóore, mi ní fẹ́ lọ́rùn sílẹ̀. Àfi tó bá dá mi lóhùn. Ṣé mi nìkan ní?
Kábíyèsí Ọlọ́run, olùgbàlà mímọ́, elétí gbáròyé ni ọ́. Ọba tó dá etí, ṣé yóò wá ṣaláì gbọ́ràn ni? Ọba tó dá ojú, ṣé yóò wá ṣaláì rí ni? Ìwọ Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. Èyí ló pé ọjọ́ 21 tá a ti ń gbàwẹ̀, tá a dẹ̀ ti ń gbàdúrà. Olúwa Ọlọ́run ọba, bàbá, àṣẹ tó o fi fún mi gẹ́gẹ́ bí ìyá, tó o fún mi ní àṣẹ tí mo fi bí ọmọ rẹ wà, Olúwa wá fi àṣẹ yìí, Olúwa wá fi bá mi nu omijé ojú ọmọ mi nù. Ah, Olúwa má jẹ́ kó sunkún kọ̀kọ̀ mọ́. Olúwa má jẹ́ kó sunkún gbangba mọ́. Olúwa, ogun tó ń le kiri, tó ń yọ lẹ́nu, tí ọkọ kan ò dúró, tí kan ò dúró, Olúwa ṣàánú fún mi. Olúwa bá mi bà ogun náà jẹ́. Olúwa wá mú ogun yìí kúrò. Olúwa wá pa ogun náà rẹ́ ní orúkọ Jésù. Kò sí tẹ̀yìn Ọlọ́run ò lè ṣe. Bàbá wa bá mi pa ogun náà rẹ́. Olúwa pa ogun náà rẹ́. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Ṣùgbọ́n ayé mi ò bá mi parẹ́. Ṣùgbọ́n ayé mi ò bá mi mú kúrò bàbá. Ha, kábíyèsí. Káráyé lè mọ̀ wípé ìwọ lọ́lọ́run mi ò bá wa parẹ́. Ha, Olúwa, ṣùgbọ́n ayé wa bá wa parẹ́. Ah, Olúwa, ṣùgbọ́n ayé wa wá bá wa mú kúrò. Ṣùgbọ́n kan ń bẹ tí wọn ò fẹ́ láyé mi mọ́. Lábúrú kan ń bẹ tí wọn ò fẹ́ láyé mi mọ́ o bàbá. Bá mi mú kúrò Jésù alágbára. Bá mi mú kúrò Jésù, bá mi mú kúrò. Ah, mo tọ̀ ọ́ wá, mo tọ̀ ọ́ wá, mo tọ̀ ọ́ wá o Bá mi ṣe tèmi bàbá, ìrètí pípẹ́ mọ́kàn mi ṣáko.
Ìwọ Ọlọ́run Elédùmarè, èyí ló pé ogúnjọ́ àti ọjọ́ kan tí mo ti ń fi omijé ojú mi bá ọ sọ̀rọ̀, tí mo ti ń gbàdúrà àti àwẹ̀. Ah, Ọlọ́run, ṣebí ìwọ ni ọba bẹtìlúkára bí ajere, ṣebí ìwọ ni ọba agbanilágbàtọ́. Ọlọ́run, má ṣàì dá mi lóhùn àdúrà mi, ṣàánú mi Ọlọ́run. Gbọ́ àdúrà mi kó wá nu omijé ojú mi nù Ọlọ́run. Mo wá da omijé ojú mi papọ̀ mọ́ ti gbogbo abiyamọ ayé àti ti ọ̀run. Wá ṣàánú mi Ọlọ́run. Ṣebí wọn ló bá tá à ń pè lájò tó ń jẹ́ wa nílé. Ṣebí wọn ní gbígbé ní kí àwọn má ṣe gbé. Ṣebí wọn ní ọba àfọrí ọmọ mọ́ dákẹ́dákẹ́. Ṣàánú mi Ọlọ́run, jẹ́ kàdúrà mi kó gbà kó wá nu omijé ojú mi ní Ọlọ́run. Mo wà ní ìwòwò ọmọlúwàbí. Bá ṣe dá mi wá sáyé Ọlọ́run, mo wá fi omijé ojú mi bá ọ sọ̀rọ̀. Ah! Ṣàánú mi Ọlọ́run. Rántí ìyá mi mọ́ mi lára, kó wá nu omijé ojú mi nù. Ogun yìí ti pẹ́ tó Ọlọ́run. Ah! Nu omijé ojú mi nù Ọlọ́run. Ṣàánú fún mi, kó wá sọ̀rọ̀ mi dayọ̀. Wá fún mi ní adé orí tèmi Ọlọ́run. Ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún mi kó wá pa mí lẹ́rìn ayọ̀. Ah, ṣàánú fún mi Ọlọ́run, ṣàánú fún mi.
Kí ló ṣe? Mo fẹ́. Kí ló ṣe mo fẹ́? Kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀? Kí ni kí ló fẹ́ jẹ́wọ́, kí ló fẹ́ sọ?
Mọ́mí máa sọ̀rọ̀.
Kí ló ṣe?
Jésù. Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa ṣàánú wa, Olúwa ṣàánú wa. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mo fẹ́ sọ̀rọ̀, kí ló ṣe?
Wo, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Ṣáà make sure pé ẹ reserve court tèmi. Bẹ́ẹ̀ ṣe ṣe títọ́jọ́ yẹn náà tí mi ò rí kankan náà nìyẹn. Tẹ́ bá ti ní wàhálà lẹ́ẹ̀ máa pe Olúwa ẹ̀ kiri. Stupid people. Ẹ wẹ́, kí ló sọ pé o fẹ́ rí mi fún?
Ẹ ṣé daddy. Daddy, mo rí pé mọ́mì ti jáde kúrò nílé ni mo ṣe wá bá yín. Daddy, ó ní ọ̀rọ̀ kan fẹ́ bá yín sọ, ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Ọ̀rọ̀ mọ́mì dẹ̀ ni gangan.
Ṣé ẹ ṣe pé kò fún ẹ lówó tí mo ní kó fún ẹ? Tàbí ẹ tuntun ń lọ kọ́kọ́rọ́ mọ́tò mọ́ra yín lọ́wọ́? Kí ló tún ṣẹlẹ̀?
Daddy, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ kọ́kọ́rọ́ mọ́tò àbò owó lọ. Tí bá nídìí owó ẹ̀ ń fún mi, àwọn náà dẹ̀ ń ṣe tiwọn, mi ò pa irọ́. But daddy, mọ́mì yan àlè.
Lẹ́nu ẹ̀.
Daddy, mo máa parọ́ fún yín ni.
Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu ẹ̀? Báwo ni ìwọ ṣe mọ̀ pé kí ló tiẹ̀ mọ̀ tó ń jẹ́ àlè gan?
Èmi àti àǹtí ọmọ rẹ̀ wà lájọ káwọn báyìí. Bá ṣe káwọn rèé.
Níbo lẹ ti rí wọn? Níbo lẹ ti rí wọn?
Daddy, wàláì kí n má parọ́ fún yín. I swear to God, wọ́n ti ṣẹ́yìn bíi mẹ́ta. Yes.
Ìyá ẹ̀ tí mo mọ̀ kò yẹ kó lè yan àlè débi pé Yóò tún máa ṣẹ́ oyún fún àlè. Ọmọ gangan ni mo ń wá káàkiri. Ah! Oh my God.
Mi ò parọ́ fún yín náà.
Báwo lo ṣe mọ̀ pé ó ti ṣẹ́ odidi oyún bíi mẹ́ta?
Daddy, ẹ mọ̀ kí mi ò parọ́ fún yín rí and mi ò dẹ̀ lè parọ́ fún yín. Daddy, orí phone call pẹ̀lẹ́ nìyẹn lọ́wọ́ tá a gbọ́.
Oh my God.
Ọlọ́run mi parọ́
Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ìyá yìí, ní tí mo dìde mú.
can't. No.
Pálapàla ìlú àpàlà tí ó bá sí torí pé mò ń wá ọmọ sí àti torí ìdádúró ìyàwó mi, kí ló fẹ́ fa irú rẹ̀ yìí nínú ilé mi? Ta lọ mú ẹ látòrí ààtàn wá sínú ilé tó wá ń rìnrìn ajá káàkiri, tó wá ń ṣe bíi nọ̀bì onínọ̀bì? Wá wò ó, gbogbo eegun mẹ́rẹ̀ẹ̀rin inú ilé yìí kò wò ó dáradára, àtòkè àtilẹ̀. Píìnì tó kéré jù báyìí má jẹ́ ń rí ẹ kó mú jáde. Tó bá ti wá jáde lọ o, àlọ́ lámilámi là ń rí, ẹnìkan ìrábọ̀ rẹ̀. Má jẹ́ ń rí ẹ nítòsí mi rárá. Mo wá dijú báyìí, ọ̀yà máa lọ kúrò.
Ọkọ mi jọ, mo ti mọ̀ pé ọmọ rẹ̀ wà ọmọ ìyáálé mi yẹn ló máa ṣe mọ̀ pé ọmọ yóò nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀. Ọkọ mi jọ.
Mo ní jáde kúrò nínú ilé mi àti wá àtọmọ àlè tó gbé wọnú ilé, wèrè ajá rádaràda.
Ṣé wọn náà ti wá rí pò tá wà báyìí? Bàbá ẹ̀ ti lé wa kúrò nílé. So àti wá dẹni tí ò nílé lórí. Àwa torí pé ilé onílé tá à ń gbé, àwa ń sọ̀rọ̀ nu tọ́lẹ́ẹ̀tì. Ṣé wọn náà ti rí? Ṣùgbọ́n kàkà kéku mọ̀jẹ̀ sèse, á fi ṣàwàdà nù ni. La ẹnu ẹ̀, wà wá lọ sọ́dọ̀ Ọmọrẹwà tó bá ti rí, ìwọ ṣáà ti bẹ̀rẹ̀. Ó yá, máa lọ. Ẹjọ́ ní ilé yẹn ni, ẹjọ́ máa lò ó ni.
Ah, Olúwa ṣàánú, Olúwa ṣàánú.
Ìwọ mo fẹ́. Inú máa jìn o, inú máa níkà o.
Ha!
Mo fẹ́. Kí ni mo.
Kí lè kí ló jábọ́ lẹ́nu èyí? Ṣó ti rí? Mo sọ fún ẹ o, mo sọ fún ẹ, ṣó rí sìn? Ṣó ti rí pé ṣó ti pé kòkòrò tó jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà?
Ayé mà ní.
Mo sọ fún ẹ bí mi sọ fún ẹ, ìwọ ló mọ̀.
Ayé níkà.
Èmi ò kàn sọ fún ẹ ni o, mi ì sọ fún ẹ látijọ́ ẹ ni. Mo fẹ́ ò kí n ṣọmọ bàbá ẹ. Òhó! Gbogbo ìgbà tí mo ń sọ fún, má ra mọ́tò fún, don't bá tiẹ̀ gbà sọ́dọ̀ rárá. Don't treat him specially. Ọmọ máa mọ o tún ra mọ́tò fún débi pé o tún ra mọ́tò dé ń sọ fún ẹ, mo mọ bí tí wọ́n tún ṣe ṣàlàyé fún ẹ. Mi ì dẹ̀ fẹ́ fi gbogbo ẹnu sọ. Òun ló ti ṣe yìí o. Tó bá sọ pé kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà, òun ló ti délẹ̀ yìí o. Wo wo wo. Èmi ò mọ nǹkan tá máa ṣe o. Bóyá kí n lọ pe pásítọ̀, bóyá kó wá pray fún ẹ. Mi ì mọ nǹkan tí máa ṣe, gbogbo tó pọ̀ sílẹ̀ yìí ò yé mi.
Ayé níkà. Ayé níkà, mo fẹ́.
Ọmọ yìí máa burú o.
Ọmọrẹwà, gbogbo nǹkan tó sọ ni mo ti gbọ́. Àti ibi tí o sọ̀rọ̀ dé gan, ọ̀rọ̀ yé mi kọjá bẹ́ẹ̀. Tí bá ní kò yé mi, irọ́ ni mo pa fún ẹ. Sorry, I know you've been through a lot. Mo mọ̀ pé oríṣiríṣi ọkùnrin ló ti wá, tó ti pẹ́ lẹ́kún. But I'm here to make this right for you. Just give me a chance. Jẹ́ kí n fọkùnrin yẹn, jẹ́ kí n fi ọkùnrin gidi hàn ẹ́.
Ojúọlápé, ó dà pé gbogbo nǹkan tí mò ń sọ kò yé ẹ. Nǹkan tí ọkùnrin tó ti fi ojú èmi Ọmọrẹwà wí. Tí wọ́n kò bá gbọ́, ó máa lanu báyìí ni pé ha, Ọmọrẹwà ó tó kó sọ pé ò fẹ́ rí ọkùnrin kankan mọ́. Face life ẹ kó jayé ẹ lọ. Èmi wo, I'm tired, I'm not interested. Èmi ti mú kọ́kọ́rọ́ ìfẹ́, mo ti tì í, mo ti jù sódò. Tọ́mìlán Bridge, ṣó fẹ́ gbọ́? Èmi ò ready o fún any ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, boyfriend and girlfriend. I'm not interested.
Sure, I perfectly understand you. But at the same time, tá bá ní gbogbo nǹkan tí ojú ti rí lẹ́nu máa sọ. Either kojú yẹn máa wò bàlàbàlà or kojú yẹn gan ti fọ́ dànù. Ẹ jẹ́ kí n nu omijé ojú ẹ̀ nù. Just give me a chance. All I'm asking for is just a chance to make things right. Jọ̀ọ́.
Ó rẹwà jù, you know.
Ojúọlápé. Ojúọlápé. Àníṣe, àwọn tó wá before kí wọ́n tó wá, wọ́n ti pín ọkàn mi sí yẹlẹyẹlẹ. Èmi ò dẹ̀ ṣetán láti fún ọkùnrin míì ní kọ́kọ́rọ́ lé ọkàn mi láti tún wá bàjẹ́. No, I'm not interested. But ṣó wá rí tó bá jẹ́ pé ti ọlọ́ ọ̀rẹ́ dé. Mi ò mind. That's not a problem. But ṣó rí ọ̀rọ̀ ọkọ kìíní yẹn, jọ, mi ò wá interested.
Sorry, I think I will have to respect your decision. Tó bá jẹ́ pé o fẹ́ ká ti ibi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ ni, tó bá jẹ́ pé ká ti ibi ọ̀rẹ́ bẹ̀rẹ̀, I'm with you 100%. Ṣùgbọ́n, and mo ṣáà lè gbọ́ rẹ̀ mi lọ jẹun.
Wo Ojúọlápé, iṣẹ́ pọ̀ níwájú mi rẹ́kẹrẹ́kẹ́. Bóyá tó bá dọjọ́ mi, bọ̀ kò ń ṣe ní.
You need to take a time off now.
Ojúọlápé, no, I'm sorry. Some other time. Some other time, please.
Yeah. What's up now, dude? I've been trying to reach you ever since. What's cracking? And seeing you now, your face just a weak like Dodo Wilson beat. What did happen? You my guy now, chill up now. What did happen?
My guy. That's why I see him.
What did happen?
Been get one babe wey I've been try shark for a while now. Huh?
Mm-hmm.
Like, I love this girl. Hmm?
Oh shit, baddest.
All the qualities where I need in a woman now, the babe get them, you know. But it's been very difficult for her to discern if I'm being truthful or I trying to waste her time, whatever.
Mm-hmm.
But by the looks of it, looks as if the girl's been probably played too many times or something. She get. So, and I don't try, I don't do everything within my reach, like to make sure say this girl fall for me, but this girl they very adamant. You understand? So,
Oh shit, lover boy.
guy,
So wait, wait. The question is, is girl ready for a relationship at the moment as we speak?
man, I can't say.
You can say, but you have to know now because may not be see the way be fine boy now for this town. You love only one girl for this last giddy. But the question is, wait, wait, wait. Make I ask question first. She wants you. Does she really want you? This girl you're talking about.
She doesn't see. Even if she don't want me, I will do everything within my capability to make her want me. My guy, like this girl has all the qualities I need in a woman. The way they talk.
They don't knock Muyen for your head. You don't knock better JC for your head. You don't, not be you I know. What they do life at when you like, guy, chop now.
See, wait, you don't know if you say girls plenty for giddy as you talk, eh? But to get wife material, it did very hard, my guy. Like,
Huh?
I love this girl. You know if you understand until you start to fall in love, eh? Before you go, if you understand what I talk.
Wait, make I ask one question. The girl in quotes, even if you're not on the date, but you don't visit our website, as in, sure say she never used Kayamata for you.
Guy, if like something they worry you.
I want try know now because the way not be you, when I know you they fall in love, fine boy for town, guy, you dey craze. You dey whine me, eh? That not be Kayamata so.
Babe, you know what? You're the sexiest pregnant woman I've ever seen in my life.
Oh yeah.
Just relax. Oh, to my fee deliver, eh?
Pampering. Eh.
You're not stressing one bit.
Ah.
Me tell you, but I will do everything.
Ṣọlá pé ọkọ mi Àlàbí.
Let me give my babies a kiss.
Ah.
I love you as much as I love my twins.
I know.
Can't wait for us to have them. Sorry, tó ká ló possible ní kí n bẹ gbé oyún yìí, kí n gbé sínú ara mi, kó má stress, kó má ṣe anything. Mi wo pẹ̀lú oyún yẹn gan máa ṣe gbogbo.
Ah.
I love you. I'm the happiest man on earth right now. Ìfẹ́ mi.
Ojúọlápé ọkọ mi Àlàbí. O ṣé, o ṣé, o kú tọ́jú mi. I can't wait to birth your twins. Like, I'm excited already.
I'm much more excited.
I know. O ṣé.
You're the best, darling.
Ó yẹ kí n pe mọ́mì. Ah.
Okay, wait, wait, wait. Oh, when you go stress now. Ah. Yeah.
O ṣé.
Pé ìyá ìyàwó mi.
Ó yẹ kó ti bá wọn sọ̀rọ̀ gan. Hello, mommy.
Ẹ̀yin náà ṣàlẹ̀ máa ń sọ fún wa pé ire ò kí ń ṣe ilé ògùn. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Àbá máa ń tàwérè ló ń lọ jàre, iṣẹ́ máa ń ṣíwò náà ni.
Ọmọ Olúyọ̀lé, ikú kan àrùn dey trigger ratatata.
Alaye, let's go.
Ó dọ̀fẹ́.
Ọ̀fẹ́.
Bẹ́ẹ̀. Àbí tiẹ̀ lẹ́ẹ̀kan, ẹgbọ́ ká sínú, ẹgbẹ́jọ sínú, ẹ̀ńgbọ́mọ aráyé fẹ́yìn.
Iná àtijọ́ wà ń bí àjọ máa ṣeré ní nísòro.
Kàkàkà kókókókókókó. Àlùpàyídà.
Ìbọn ló pa lára wọn.
Òkú ọ̀pá gbọ́dọ̀ mi má bínú jọ. Kí lẹ ṣe? Kí ló ṣẹlẹ̀ gangan tó fi gbé kọ̀líìkì yín lọ sẹ́yìn dẹ́ bọ̀m̀bí?
Ṣé mo yẹ kẹ́ escape kúrò nígbà yìí?
Ah, Amẹ́ríkà dọ̀.
Wàá má fẹ́ jẹ́wẹ́.
Bá jàmbá mọ́tò kan lójú ọ̀nà, ẹnìkan bá ń bẹ̀rẹ̀ oṣù kú wọlé ní 10 million. Kò lè tó.
Ikú kan, àrùn púpọ̀. Mo dáhùn. Ah.
Ní báyìí ṣeré.
Ẹ pẹ̀lẹ́ o.